Kalẹ̀ sílẹ̀ Yorùbá. Bàbá wa Abdulrasheed Olúwo of Iwo land, tẹ́lu one, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dá ìjà ẹ̀sìn kalẹ̀ sílẹ̀ Yorùbá. Bàbá Olúwo, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín torí Ọlọ́run. A fẹ́ ogun, a fẹ́ ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àlàáfíà la fẹ́. Gbogbo wa mùsùlùmí, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀ bàbá Olúwo, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n kí wọ́n yé bú àwọn onífá mọ́, kí wọ́n yé bú àwọn oníṣàngó mọ́. Ẹ jẹ́ ká tú àyà Alukurani fún bàbá Olúwo, ibi tó lọ́wọ́ bá ti sọ wípé bisimilayi rahman rahim, tó lọ́ ti sọ pé wàlá tasubbu ladina yad'una min dunillah, tó lọ́ ti sọ fáwọn mùsùlùmí wípé ẹ má bú àwọn tó ṣe wípé wọ́n sìn kan míì, yad'una min dunillah, tí wọ́n sì kọ́ míì tó yàtọ̀ sí ọba Allah, fayasubbu llaha adwan bighairi ilmi, nítorí pé tẹ bá bú nǹkan tí wọ́n sìn, wọ́n máa bú nǹkan tẹ́yìn náà sìn tí wọ́n dẹ̀ ní mọ̀ pẹ́. Gbogbo èèyàn àfa, gbogbo àwọn mùsùlùmí, ẹ jẹ́ ká tú àyà yìí fún bàbá Olúwo. Inú Suratul An'am ló wà, àyà 108. Bàbá Olúwo, Kùránì ló dídì sọ fún wa wípé wala tasubbu alladhina yad'una min dunillah. Ṣé bí mùsùlùmí ni yín, bàbá wa Olúwo? Bàbá Olúwo, mùsùlùmí ni yín. Ó yẹ kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Kùránì, ló yẹ kẹ́ máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ló yẹ kẹ́ tẹ̀lé. Wọ́n ní sọ wípé ẹ má ṣe bú wala tasubbu alladhina yad'una min dunillah, ẹ má ṣe bú àwọn tí wọ́n pè nǹkan mi min dunillah tó yàtọ̀ sí tọ́lọ́run. Ọlọ́run ní ẹ má bu Ifá, ẹ má bu Ṣàngó, ẹ má bu Ọya, gbogbo àwọn nǹkan míì tí àwọn sìn tọ́ pè lọ́lọ́run, Ọlọ́run ní ká má bu wọn. Bàbá Olúwo, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ fi àwọn oníṣẹ̀ṣe yìí sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. À ń gbìyànjú láti paná ọ̀rọ̀ yìí. Bàbá Olúwo tún jáde, wọ́n tún fọ́ gbogbo ẹ̀ lójú papọ̀. Ẹ já gbọ́ nǹkan tí bàbá Olúwo sọ. Bàbá gbọ́ nǹkan tí bàbá Olúwo sọ. Ah, bí èmi ṣe wà yìí, Anabi sallallahu alaihi wasallam, Anabi ní kulil haqqa walau kana mura. Anabi ní ẹ̀sùn òdodo bó tún kòkòrò tó, orí òdodo lèmi wà, orí òdodo dẹ̀ ni màá ṣe kí ni wọn ni màá kúlé lórí. Ẹ jọ torí tọ́lọ́hún, ẹ gbọ́ fídíò bàbá Olúwo.
Hey, ó mà wá ga báyìí, ọba Olúwo tún ti tẹ̀ sójú àwọn oníṣẹ̀ṣe. A mà wá ṣe nǹkan lọ́wọ́ Olúwo yìí o. Ẹ̀yin èèyàn tún jájọ wo fọ́nrán yìí, kẹ́ máa fèrò yín nípa ìsí comment.
Kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káalẹ́. Mo wá láti tún fún yín ní ọ̀rọ̀ ìyànjú, pàápàá nípa ọ̀rọ̀ ọba ní tí ń jẹ́ ọba. Àwọn ọba nìkan ni wọ́n ń bọ́ lọ́run jẹ́ orúkọ, ní ń bọ́ Olódùmarè jẹ́ orúkọ. Àwọn ni wọ́n ń pè ní kábíyèsí. Kábíyèsí Olódùmarè, ọlá Ọlọ́run ni òun ló nípò yẹn. Olódùmarè ló nípò ọba, òun ni wàá máa yan ọba. Tó bá jẹ́ pé Ifá kọ́ ní yan ọba o, tó bá jẹ́ Fá ní máa yan ọba, Ọ̀rúnmìlà gangan tó jẹ́ bàbá Fá, ààrẹ ní ọkọ̀ yàn ní ọba. Tó bá jẹ́ Fá ní máa yan ọba, babaláwo ní ọ̀sọ̀ rẹ̀ dọ́ba. Ṣùgbọ́n èèyàn máa gbé orí adé wá látọ̀ ọ̀run ni. Ọlọ́run ní máa ń yànyàn. Kò sí bí Ifá náà ṣe dá tó, ìbá àdáfáfẹ́ lómi, ìbá àmọ́ àdáfáfẹ́ lómi, ẹni tó Lódùmarè ti yàn látọ̀run, òun yóò dépò ọba. Wọ́n á kí yín wọ̀ bọ̀, ọba ò sì gbọ́dọ̀ bọ nǹkan tí wọ́n bá ti ń sìn tàbí tí wọ́n bá ń bọ. Èmi ní ìsìn, ọlá Ọlọ́run ni mò ń jẹ, kí n pé mò ń bá àwọn ọba nìkan ní ń bọ́ lọ́run jókòó, ní ń bọ́ Lódùmarè jẹ́ orúkọ ọba. Kábíyèsí Olódùmarè nìkan ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlá rẹ̀ ló wá fà wá pé ká máa lò lórí ilẹ̀. So gbogbo ọba wọ́n gbọ́dọ̀ máa jẹ́ àròlé Olódùmarè. Èmi ní ìsìn, èmi àròlé Olódùmarè lèmi. Èèyàn ò sì lè ga jù bá ń lọ láyé. Gbogbo nǹkan téèyàn lè ga, èèyàn ò lè ga ju kéèyàn jẹ́ àròlé Olódùmarè lọ. Tí mo ṣe wá jẹ́ àròlé Olódùmarè yẹn, nǹkan míì tí a bá ń sìn.
Bíbọ o tàbí sísìn o, mi fẹ́ gbọ́ lẹ́yìn Olódùmarè. Olódùmarè nìkan. Kì í ṣe pé àgbà ọ̀dọ̀ ẹnìkan lọ sọ́dọ̀ Ọlọ́run. No, no, no. Olódùmarè nìkan ló tó sìn, ló tó bọ. Nobody is worthy of worship than God Almighty táwa ń pè lólódùmarè. Mo dẹ̀ tó ń fẹ́ rọ̀ yín, Ifá èèyàn kan lè fi ríran kéèyàn fi di babaláwo ni. O ò lè fi ṣe nípa fẹ́ di pilot, o fẹ́ gba degree, o fẹ́ di pilot, o fẹ́ di engineer, astronaut. No, kò sí ní gbogbo yẹn.
Ṣé ti rí bàbá Olúwo níbí báyìí sìn, ó dàbí ngbà tí kíni bí ngbà tẹ́ ń yẹ̀yẹ́ ifá wọn wípé ifá wọn o kò lè jẹ́ kéèyàn di pilot, kò lè jẹ́ kéèyàn di igbá, kò lè jẹ́ kéèyàn dàwó. Bàbá Olúwo, táwọn náà bá sọ wípé ẹ Kùránì wa tàbá ka títí kò lè jẹ́ ká di pilot, kò lè jẹ́ ká di igbá, ṣé wọn pé inú máa bí wa wípé wọ́n já rank Kùránì, inú máa bí wa pé wọ́n já rank Ọlọ́run. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń já rank títí wọn yìí, ẹ̀yin lẹ́ ń já rank ifá wọn yìí. Bàbá Olúwo, gbogbo àwọn statement yẹn láti máa rí dínkù kan tó ń sìn yẹn, gbogbo ẹ̀ lọ́lọ́run bá ti sọ fún yín. Bàbá Olúwo, gẹ́gẹ́ bí ti jẹ́ àrólé Olódùmarè lọ́lọ́run ṣe sọ fún yín pé wala tasubbu lẹ́zínà, Ọlọ́run dídì bá yín wí ni, Ọlọ́run ò pẹ́ sọ. Ọlọ́run dídì sọ fún yín pé wala tasubbu lẹ́zínà yad'una min dunillahi, ẹ má bú, ẹ má bú, ẹ má yẹpẹrẹ, ẹ má tọ́ àwọn ẹni tí wọ́n ń pè nǹkan míì tó yàtọ̀ sí Allah. Ṣé ẹ máa gbọ́ ní ṣe?
Kò sí ní gbogbo yẹn, kò lè sọ ẹ́ di nítorí lè fi Ifá tó bá lọ kọ́fà ní kó lọ ṣe babaláwo. Tó bá fẹ́ di babaláwo, máa lọ bẹ̀, ṣùgbọ́n ibi tèmi gbé àwọn ọmọ tèmi lọ èmi kí wọ́n máa di kán lọ kọ́ ẹ̀kọ́ ìbò, kán di ẹnjìníà, kán kọ́ṣẹ́ ọwọ́, kán ṣe torí gbogbo ọ̀rọ̀ ń pa ń wá ní tí ọ̀sọ́nù káàkiri tó fẹ́ lọ máa. Èmi dẹ́ dá fáńtèmi tí mi fi dá Ifá ni pé yín máa sọ pé kí a tún lọ bọ òrìṣà. A máa sọ fáwọn èèyàn kí a lọ bọ òrìṣà. Ó ti tako tí ọba ti sọ pé Olódùmarè nìkan ni kí a bọ, ó ti tako ọ́fíìsì mi. Ọ́fíìsì mi, ohun tí ń jẹ́ ọba Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọ́fíìsì ọba, àrólé, èmi jẹ́ àrólé Ọlọ́run, a jẹ́ pé ipò ọba nípò Ọlọ́run ọba. Ìyẹn sì gbọ́dọ̀ gbogbo ohun tí wọ́n bá ń sìn, tí wọ́n bá ń bọ. Ìyẹn sọ pé mo kó ojú sí ẹni tí bá ń bọ òrìṣà, ṣùgbọ́n èmi ní ìtọ́sọ́nà, èmi ní sọ fún pé má sìn, má lọ́dọ̀ mi, wọ́n yìí sin nǹkan míì, wọ́n yìí sì bọ nǹkan míì yàtọ̀ sí Olódùmarè ọba. Ó ní agbára tó pọ̀, ogun ayé ò lè borí èèyàn tí wọ́n bá ń sin Ọlọ́run ọba nìkan. Gbogbo ogun tí a gbé tèmi, àwọn tí a gbógun náà, wọn ò tó bẹ́ẹ̀, òbí bàbá ńlá wọn tó bẹ́ẹ̀. Kò tí ì sí oṣó àjẹ́ èmi rè láti gba mo ti dọ́bà yìí tí mo sì dúró tọlọ́run tó lè borí mi. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o, ẹ láyọ̀. Olódùmarè ọba ń gbé yín ga, ìran Yorùbá ó di gíga. Ẹ bá fòrìṣà ìbọ́lẹ̀, ẹ ra àánú gbà, ẹ láyọ̀, ẹ dìde, orí yín ó kànkè, yín rí yín mú yangàn. Yóò dáa fún yín o, yóò mọ̀ rí bẹ́ẹ̀, yóò mọ̀ ṣẹ bẹ́ẹ̀.
Bàbá Olúwo, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, bàbá Olúwo, ẹ bá wa fi ifá wọn sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi Ṣàngó wọn sílẹ̀, ẹ má fẹnu yẹpẹrẹ ifá wọn mọ́. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ bàbá Olúwo, ẹ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run ti sọ̀rọ̀. Bámi Olúwo, ẹ tẹ̀lé ọ̀rọ̀ ayé Al-Qur'an tọ́lọ́run bá ti sọ̀rọ̀. Bámi Olúwo, Ọlọ́run ti sọ pé lakum dinukum waliya din, ẹ̀sìn tí yín bẹ fún yín, ẹ̀sìn tí wọ́n náà bẹ fún wa, kó ní kálukú sí ẹ̀sìn ẹ̀. Bàbá ọba Olúwo, ẹ ti ń yẹpẹrẹ àwọn people yìí bọ̀ sí ọjọ́ ti pẹ́ gan. Ẹ ti ń yẹpẹrẹ wọn, ẹ ti ń járáǹkì wọn, ẹ ti ń ṣépè fún gbogbo àwọn nǹkan tó ń sìn. Gbogbo àwọn kan yìí dẹ̀ ni Ọlọ́run bá kọ dí fún Ọlọ́run bá lódìdí sọ èèyàn kọ́. Ọlọ́run sọ wípé ẹ má bu wọn. Ẹ jẹ́ ń gbé mọ́ bọ̀.
Ẹ jẹ́ n ṣó bàbá Olúwo ní àyà yẹn. Ẹ jẹ́ dídì, ẹ jẹ́ n gbé àyà yẹn sójú screen fún bàbá Olúwo. Ẹ jẹ́ n gbé àyà yẹn sí ojú screen fún bàbá Olúwo. Bàbá Olúwo, ẹ wò ó ń bọ̀ o. Mo fẹ́ kí bàbá Olúwo kó farabalẹ̀ yí dáadáa. Bàbá Olúwo, ẹ wò ó. Kùránì sọ wípé wàlá tẹ̀sùbù lẹ́zínà yad'una min dunillahi. Kùránì ní ẹ má bú àwọn tó ṣe wípé wọ́n ń sin nǹkan míì tó yàtọ̀ sí títani, tó yàtọ̀ sí Islam. Wàlá tẹ̀sùbù lẹ́zínà yad'una min dunillahi. Olóhùn ni ẹ má bú àwọn tí wọ́n ṣe pé wọ́n pe nǹkan míì tó yàtọ̀ sí ọba Allah. Ṣe rí pé Ọlọ́run bá dídì dárúkọ ara ẹ̀, Ọlọ́run bá fúnra Ọlọ́run bá dárúkọ ara ẹ̀ wípé ẹ̀yin mùsùlùmí, ẹ má bú àwọn tó ṣe wípé nǹkan míì ni wọ́n ń sìn, àwọn tó ṣe wípé wọ́n pé ọba Allah, ọ̀tọ̀ nìkan tí wọ́n pè. Ọlọ́run bá dídì sọ fún wa wípé ká má bú wọn. Ọlọ́run fi kìlọ̀ fún àwọn mùsùlùmí. Ọlọ́run wá dúró bẹ́ẹ̀, Ọlọ́run wá sọ wípé fàyẹ̀sù bú láàdíwọ̀n bìgẹ́rẹ́ ilmi. Ọlọ́run ní torí pé tẹ bá bú títí wọn, tẹ bá bú títí wọn, àwọn náà máa bú tiyín padà. Àwa ò fẹ́ violence. Ìsìláàmù làwa fẹ́. Ìsìláàmù ní kíni? Àlàáfíà làwa fẹ́. Torí kí ló ń pè ní ìsìláàmù? Ìsìláàmù gangan ni wọ́n ń pè ní kíni? Àlàáfíà, ẹ̀sìn àlàáfíà òun lẹ̀sìn ìsìláàmù. Al-Islam huwa dinu salam. Ìwọ ò bá pariwo títí tí ò bá sunkún, ò bá bú ebú, orí òdodo tèmi wà lèmi máa wà. Yes, àwa là ń fa gbogbo ìdí tó fi ń rí ànábì fín, tó fi ń yẹpẹrẹ ànábì. Àwa mùsùlùmí gangan la fà á, torí pé àtẹ̀lé ọ̀rọ̀ alukur'an. Yes, nígbà tí bàbá tó sọ̀rọ̀ wípé Ọọ̀ni Ifẹ̀ ju ojú ànábì lọ, bàbá yẹn dárúkọ Jésù. Kì í ṣe ànábì nìkan, bàbá àràbà yẹn kì í ṣe ànábì nìkan ló fi wé Ọọ̀ni Ifẹ̀, ó fi Jésù náà wé Ọọ̀ni Ifẹ̀. Ààrí kìrìsìtẹ́nì kankan kó ṣe wèrè báwọn mùsùlùmí ṣe ń ṣe wèrè. Àwa náà dẹ̀ ti bú wọn, bú wọn, bú wọn, bú wọn, bú wọn, bú wọn tí ò ní yé. Àwọn kìrìsìtẹ́nì yìí gangan ni wọ́n wá tẹ̀lé ayé Al-Qur'an. Ìmú ọ̀rọ̀ tí bàbá àràbà yẹn sọ wípé Ọọ̀ni Ifẹ̀ ju ànábì lọ, ẹlòmíì ò farabalẹ̀ gbọ́, ẹlòmíì kàn gbọ́ wípé ah, ẹnìkan sọ pé Ọọ̀ni Ifẹ̀ ju ànábì lọ, kò gbọ́. Kí nìdí tí màá nìyẹn fi tó fi sọ? Àwọn mùsùlùmí la fa ìdí ẹ̀. Yes, àwọn la fa sábà bí ẹ̀ tí màá nìyẹn fi sọ. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ bí màá nìyẹn ṣe sọ̀rọ̀ yẹn bí. Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn bí. Ó fi wéjé, ó fi, ẹ máa gbọ́ o. Ìyá, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ ń bí.
Kò kí ń ṣẹgbẹ́ ànábì Muhammadu. Ọ̀ọ́ni máa ní. Ọ̀ọ́ni kò kí ń ṣẹgbẹ́ ànábì Muhammadu. Ọ̀ọ́ni máa ní. Agbolé Odùduwà, Ọlọ́fin Àjàláyé, Ọlọ́fin Àjàláyé ló tún fẹ̀ kò pé méjì. Kò ṣẹgbẹ́ ànábì o, kò ṣẹgbẹ́ Jésù o. Ìgbàlà sì ń bẹ láàfin rẹ̀.
Ṣé kò dárúkọ Jésù? Ṣó dárúkọ Jésù àbí ò dárúkọ Jésù? Ó dárúkọ Jésù, but àárí kìrìsìtẹ́nì kó ṣe wọ́nranwọ̀nran bá àwọn mùsùlùmí ṣe ṣe wọ́nranwọ̀nran. Àwọn kìrìsìtẹ́nì yẹn gọ́gọ́ ló wá tẹ̀lé ọ̀rọ̀ Al-Qur'ani yìí ń pé wala tasubbu lẹ́zínà yad'una min dunillah. Àwọn kìrìsìtẹ́nì gọ́gọ́ ló wá tẹ̀lé. Ṣebí àwọn kìrìsìtẹ́nì gbà pé Jésù Ọlọ́run tàwọn ni, àwọn gọ́gọ́ ló wá tẹ̀lé nǹkan tọ́lọ́run bá sọ, ntọ́lọ́ sọ fún àwọn mùsùlùmí, àwọn kìrìsìtẹ́nì gọ́gọ́ ló wá tẹ̀lé. Àwọn mùsùlùmí, ẹ jẹ́ ká kọ́ṣe lára àwọn kìrìsìtẹ́nì. Gbogbo anybody tó bá jáde tó bá tún bú ànábì àbóyè ya ànábì, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Àwa la ti fà á, káwa náà dẹ̀ stop, káwa náà fi òpin sí. Gbogbo àwọn mùsùlùmí, ẹ jẹ́ ká fi òpin sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa tó bá mọ̀ pé ṣebí Kùránì ló gbà fún, tó bá ní al-Ìsìlámù adínú salam, kí ni ìsìlámù ẹ? Kitab Allah, tí Ọlọ́run ọba ni o. Kùránì ló ń tẹ̀lé, Kùránì ló gbà fún o. Kùránì ló sọ wípé ẹ má bú àwọn ẹni yìí o, ẹ jọ torí tọlọ́run. Àwọn mùsùlùmí gidi, Bọ́mọ̀ pé mùsùlùmí ni ẹ́, o gbọ́dọ̀ bú àwọn ẹni yìí mọ́, ẹ má bú àwọn onífá mọ́. Bàbá Olúwo, bàbá Olúwo, ẹjọ́ tó yọ Ọlọ́run, àfẹ́jà ẹ̀sìn ìrọ̀rọ̀ tẹ sọ́ọ̀sìn. Àwọn pípọ̀ yìí lè bínú jáde kó tún máa bú Allah, kó tún máa bú ànábì. Nǹkan tọ́lọ́hun dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, tọ́lọ́hun fi sọ fún wa wípé ẹ̀yin mùsùlùmí náà, ẹ̀yin náà ẹ má bú nǹkan tí wọ́n sìn. Sábàbí tí bàbá yìí, bàbá àràbà yìí, tó fi wá bú ànábì, tó fi fi Ọ̀nìfẹ̀ wé ànábì, ṣe mọ̀ pé àfa náà ló fà á? Àfa ló fà á, àfa ló fà á. Mùsùlùmí dẹ̀ ló kọ̀ sí ẹ̀, mùsùlùmí ló kọ̀ sí ẹ̀. Àfa ló fà á, mùsùlùmí dẹ̀ ló ṣe kí ni, mùsùlùmí ló kọ̀ sí ẹ̀. Tó ẹjọ́ torí tọ́lọ́run, ẹ̀bẹ̀ lábẹ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká bú wọn mọ́.
Mi ò lè sọ bóyá ẹnìkan ń bẹ tí ń bá Ṣàngó jókòó o, bóyá Ṣàngó tún dé o, bóyá Ṣàngó tún jí o, bóyá Ṣàngó ẹ̀ mọ̀ o, ṣùgbọ́n ó bá Ṣàngó jókòó ni. Tó bá sì pokùnso lóòótọ́, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ òun náà dalẹ̀ ilẹ̀ Yorùbá ni, ó dalẹ̀ Ṣàngó ni. So Ṣàngó kọ́ ló so. Ṣé bẹ́ẹ̀ náà gbọ́ pé Ọya wọlẹ̀ nílé ra, Ṣàngó wọlẹ̀ ní Kòso? Ṣé ẹ̀ tó pokùnso máa ń wọlẹ̀ ni? Ẹ jẹ́ ẹ bèèrè lọ́wọ́ ara yín náà. Òrìṣà tiwa o, ó wọlẹ̀ ni o. Ọya wọlẹ̀ sílé ira, Ṣàngó wọlẹ̀ ní Kòso, Ògún wọlẹ̀ sóde Ìrè, Èṣù wọlẹ̀ sóde Kétu. Gbogbo wọn làwọn ibi tó wọlẹ̀ sí. Ikú ò pa wọ́n, ikú ò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ láti pa àwọn aṣáájú tiwa. Ẹ pàtẹ fáṣáájú wa náà, kò pàtẹ fún yín. Kò síbi tó kú sí, ìtàn ẹ̀ ló gbé jáde. Ibi tó gbé sí kó Ọ̀rúnmìlà lójú olórí Ọ̀rúnmìlà fún wa lọ́jú ibi tó Ọ̀rúnmìlà tó sì sí. Ọ̀rúnmìlà ò kú, ó rìn lọ sóde ọ̀run. Gbogbo wọn wọlẹ̀, gbogbo wọn wọlẹ̀ sáyé wọn. Òkìkí sì kàn, gbogbo ayé ló mọ̀. Báà náà bákan náà la mọ̀ ti yín o. Ìwà ayé àwọn ọ̀rúnmọlẹ̀ wa àmọ́, ìpadà sóde ọ̀run wọn àmọ́, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n sì parí ẹ̀. Aṣáájú tó ṣe é tẹ̀lé ni o. Wọ́n sì fi ètò lẹ̀ fún ọbẹ̀ tá a máa tẹ̀lé. Ẹjọ́ ètò lànà bí ìfilẹ̀ fún. Ṣé n tí kópa tí òmùgbọ́n fẹ́ kú ló lè ráyè ètò lẹ̀? Kò lè ráyè fóun lẹ̀. Níjọ́ tó mi là ń lọ tó fẹ́ kú láyé yìí tó ń lọ sóde ọ̀run, lẹ́yìn tó tó lọ sóde ọ̀run, á tún pè é, ó tún padà wá, ó wá rọ ike lé wa lọ́wọ́, ike tó rọ lé wa lọ́wọ́ à ń da.
Ẹ jẹ́ ká fọwọ́ balẹ̀ wo, ẹ máa rí ibi tí bàbá yìí ti mú ẹ̀rí wá o. Ẹlòmíì ò gbọ́ ọ̀rọ̀ yìí o, ó kàn gbọ́ táwọn èèyàn sọ pé ẹnìkan sọ wípé kinní kan ju ànábì lọ, ó kàn gbọ́ ni o, lòun náà fún jáde tó ń sọ̀rọ̀. Ẹ wá wo ẹ̀rí tó mú wá. Ìbílẹ̀ ti máa mọ̀ wípé àṣé ọ̀rọ̀ àfáà táfà kan ti jára ń kànẹ́bì. Àfáà tó sọ wípé ebi pa ànábì kù, ebi jẹ ẹ ànábì jẹ gbèsè kù, wípé ànábì ò láṣẹ lẹ́nu. Ọ̀rọ̀ àfáà yẹn ni má nìyí fi sọ jáde lẹ́nu wípé Ọ̀nìfẹ́ ju ànábì lọ, torí pé kí ni? Ọ̀nìfẹ́ ní àṣẹ lẹ́nu, tọ́nìfẹ́ bá pàṣẹ ní ìlú ẹ̀ amúlẹ̀. Tó ti yé yín, ìjà máa gbọ́ níṣó.
Ọ̀la ẹni Jésù jíǹde, àárín tó mú bọ̀ fẹ́ yìí, àárín nǹkan tó sọ lẹ́yìn tó dé kí màtí Jésù ti jíǹde wọn tó lè wà dé tó jíǹde yẹn. Ẹjọ́, kí ló sọ fún wa? Kí ló mú bọ̀ fún yín? Òkè ẹ̀yìn tó jí. Yẹn tí ò lè súnmọ́ àwọn olórí wa, àwọn ikọ̀ tó Olódùmarè ní kó máa ràn wá lọ́wọ́, nítorí pé Olódùmarè mọ̀ pé ilé ayé tá a wà yìí, ilé àìyé ni o. Ilé àìyé, àìyé là á pè láyé tí ò yé wa, kò yé ọmọdé, kò yé àgbàlagbà. Tá a bá wá bára wa ń bẹ̀, solution tá a ní ni pé ká fọ̀ ọmọ, ká máa kàn sí àwọn tó yé, ká kàn sí àwọn tó yé. Àwọn tó yé ni ó máa fi ilé ayé yé wa. Kò yẹ ká jẹ̀bi, kò yẹ ká ra ọ́nù wa, kò yẹ ká jìyà. Ọ̀rúnmìlà ni olórí gbogbo irúnmọlẹ̀ tó wà láyé, ńlá fi jọba, la fi jolórí. Àràbà la pè é. Àràbà ní bàbá ẹni tá a bá bá lábà, ó tó bàbá ṣe fún wa. Bí ìbí ò bá tẹ̀, bí ìbí ò bá wọ́, ẹni tá a bá bá níwájú, ó tó bàbá ṣe fún mi. Ẹni tá a bá bá láhéré, ó tó bàbá ṣe fún mi. Tó ń gbọ́ mi dáadáa? Iyàrá òjíṣẹ́ tá a wá ń sọ yìí, òjíṣẹ́ pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n gbà mìíràn, dandan kọ́ ni kó o mọ̀ wọ́n, dandan kọ́ ni kó o mọ̀ wọ́n. Ẹnìkan màláìkà, ẹnìkan jìbìrìlì, ẹnìkan gbọ̀ngàn. Gbogbo òjíṣẹ́ tó wà láyé is 256 tí a lè mọ orúkọ wọn ju orúkọ odù Ifá tá a máa fi pè wọ́n. Tó bá ti pè ní ọba méjì, ó ti mọ̀ pé òun lòún pè. Òdìgbà tó bá ń pàjọ́nú, tó ń pe iwin, tó ń pe nǹkan kan.
Ó ti mọ̀ pé òun lòún pè. Tó bá ti pé ọba méjì ó ti mọ̀ pé òun lòún pè. Tó bá ti lè pé ní yàrá àwọn olórí wọn, àwọn olórí wọn, ẹ̀là mẹ́ta, ẹ̀là mẹ́ta, ẹ̀là mẹ́ta. Yorùbá ní ọmọdé ò mẹ̀là, ó lóun mẹ̀là kàtàkàtà. So fáfi yẹn wà pé ọmọdé ò mẹ̀là, ó lóun mẹ̀là kàtàkàtà. Ó mọ ẹ̀là wa wẹ́là ọmọ yìí kiri. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Tó mọ̀ òwe tí Yorùbá pa nù. Ẹ̀là ọmọ yìí o, ẹ̀là ọmọ yìí, ẹ̀là kàtàkàtà lẹ̀là ọmọ yìí, ẹ̀là kàtàkàtà lẹ̀là ọmọ yìí. Ọba méjì rọ̀ wá o, àà kọ̀ǹpọ́sù iṣẹ́ tó rán bá mi jù máa jẹ́ ńjọ́ yẹn o, ó máa jẹ́ o. Wà lè lọ kó dé kó lè mọ̀ tó fẹ́ gbà ní ọwọ́ rẹ̀ yìí ni wàá padà ṣe lọ rèé dáfá. Tó bá dáfá ní tí fábá ní kò ṣe, wàá wá ṣe é, o ti ṣíkà àdéhùn tó wà lẹ́nu. Tó bá di pé kò wá rán bà níṣẹ́ lọ́bì kan, àbọ̀nrúndùn fá kan rán mọ̀lẹ̀ kan lọ́bì kan, o ò rí èsì ibẹ̀ dáadáa, bóyá oníkan tó fẹ́ gbà lọ́wọ́ mọ̀lẹ̀ kó tó wọlé, bóyá gbọ́dọ̀ sanwó ibodè, àbó ti jẹ gbèsè sí bí tó rán lọ. So wọ́n ló máa lọ dáfá rẹ̀. Tó bá ti lè ṣèwúre tí ìyípadà ò sí, wọ́n lọ dáfá rẹ̀ lókù. Tó ti dáfá, ìfọwọ́sọ̀nà àbáyọ tó kù fún ẹ. So àfàìṣe ni má gbà yín ló fi wá yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu o. Nígbà tí mo bá fọ́nrán kan pàdé, mo wá òbí sáyé ń ṣe ìran Yorùbá ni. Báwo lẹ ṣe ṣe náà? Báwo lẹ ṣe ṣe tí gbogbo ọmọ
Ẹ̀yin brother mi mùsùlùmí, ó yá, ibi báyìí ni kẹ́ bá mi listen sí dáadáa o. Ẹ wo bíbá kódà mo fẹ́ lè wàláì ṣẹ́rí níbi tọ́rọ̀ dé dúró yìí. Bàbá àràbà yìí, mi ò blame ẹ̀, mi ò blame ẹ̀ mọ́, kò ní fault, mi ò blame ẹ̀ mọ́ wàláì. Mùsùlùmí olórí burúkú tó járáǹkà nábì, òun ló ní fault. Bàbá àràbà yìí kò ní fault lọ́dọ̀ tèmi, kò jẹ̀bi. Yes, tabadẹ̀ déwájú Ọlọ́run náà, kò jẹ̀bi, nítorí pé olórí burúkú mùsùlùmí kan ló fà á. Olórí burúkú mùsùlùmí kan ló kọ́kọ́ ló járáǹkà nábì. Yes, mùsùlùmí tó járáǹkà nábì yẹn, òun ló máa ṣe orí burúkú. Tóun bá járáǹkà nábì ni, àwọn eléyìí ò ní lo fídíò ẹ̀ fi ṣe evidence láti fi járáǹkà nábì. Ǹjẹ́ máa wo níṣòro.
Yorùbá tó pọ̀lọpọ̀ yín fi dọmọ lẹ́yìn ànábì Muhammadu? Báwo lẹ ṣe ṣe gan tẹ́ fi lọ́tẹ̀lé ànábì Muhammadu? Kò yé mi. Nígbà tẹ́ fi dá pé gbogbo nǹkan iná náà fi dín kí ìran Yorùbá tá a ní àfàìṣe ni má gbà lọ́wọ́, tá a wá lọ tẹ̀lé àfàìṣe ni má gbà ọ̀sìn bẹ́ẹ̀. Ẹ wá lọ tẹ̀lé ànábì, wọ́n wá ń béèrè lọ́wọ́ wa àfà tó ń tẹ̀lé ànábì pé ẹnìkan sọ pé àfàìṣe ni má gbà. Wọ́n ní òun wá dàgbé èèwọ̀, ó ní kò gbọdọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní yàrá Islam tó ń gbé dání àrẹ ń takò. Àárí àbá kọ̀ọ̀kan sọ pé ọlọ́pàá dádájú ní yàrá Islam, tẹ́tẹ́ lẹ lọ ta ń bẹ̀ o. Gbogbo èèyàn ọmọ Yorùbá tẹ́ ẹ lọ sí Islam, ẹ lọ ta tẹ́tẹ́ ni o. Tẹ́tẹ́ burúkú ayé àtọ̀hún lẹ lọ ta, oní tẹ́tẹ́ nìyí. Ẹ lọ ta èyí jẹ, èyí ò jẹ. Gbogbo ọmọ tó ta èyí ò jẹ, èyí jẹ, èyí jẹ, ọmọ ń ké bọ̀ láti bẹ̀ ni o.
Bóyá ó lè bọ́ sí.
Bóyá ó lè bọ́ sí. Ẹ lọ lọ́jà bóyá bóyá bóyá. Gbogbo yín tẹ́ ẹ lọ kírun, ẹ lọ lọ́jà bóyá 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 ni o. Tó bá lè jẹ́ pé ń tá a bá yín sọ òótọ́ ni tí ó sì látakò nú. Jẹ́ ń tẹ̀síwájú fún ẹ nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní ànábì Muhammadu tó ń sọ ìtẹ́ ẹ̀ ń tẹ̀lé yìí, àṣẹ ànábì yìí ò láṣẹ lẹ́nu. Àbí àṣẹ jẹ́ pílẹ̀ fún yín kẹ́ gbọ́ náà, jẹ́ pílẹ̀ kẹ́ gbọ́.
Ṣáṣírí àfa ló sọ ó yá, ẹ wá gbọ́ fídíò yẹn. Bàbá àràbà tó sọ ìgangan, ó wá fẹ́ fi fídíò àfa yẹn ṣe ẹ̀rí, ó yá.
Wọ́n lè pé mo sọ dídùn. Ẹ wò, ẹ jọ, ẹ má bínú, ẹ jẹ́ ń ṣe dáadáa. Ẹ wò dáadáa.
Kò sí ẹni tó yẹ kó sọ bẹ́ẹ̀ pé àdúrà kan bẹ tó ń lè ṣe àfàìsí ni má bà. Kò sí ẹni náà. Anabi sallallahu alaihi wasallam kan tó jẹ́ wípé anabi máa ń ṣàdúrà, Ọlọ́run sì máa gbà, Ọlọ́run fàṣẹ sí i lẹ́nu. Àyèmáyé nǹkan la anabi tọrọ tọrọ mọ̀ fún náà. Anabi amani aláwọ̀ màkìsí máa yí wà wàlá ìdíwọ́ bàrí kílí fí máa tẹ́ ìta ni Ọlọ́run kò mi lọ́mọ tó pọ̀, jẹ́ lówó tó pọ̀ ebi pa anabi.
Ẹ náà gbọ́, ó ní àfa tí bàbá àràbà fi ṣẹ̀rí, ó ní àìmọye àdúrà ni ànábì ṣe tọ́lọ́run ò gbà. Ẹ dákun, nígbà tí ànábì wa ṣe àdúrà tọ́lọ́run ò gbà, ṣé àwa táwa tẹ̀lé lọ́lọ́run fẹ́ gbàdúrà wa? Ṣe rí pé ó ti kọ́kọ́ já ránkà ànábì wípé ànábì ò súnmọ́ Ọlọ́run? Ṣé ti rí àǹfààní yẹn ni bàbá àràbà yìí lò. Bàbá àràbà yìí ò lẹ́bi wàláì, àfi tábà fẹ́ ṣàbòsí lókù. Bàbá mùsùlùmí, bàbá yìí ò lẹ́bi. Bàbá yìí dẹ̀kọ́ ló dárúkọ ṣe Sunday Igboho àti Alhaji Oríyọmí. Àwọn míì ló dárúkọ ṣe Sunday Igboho àti Alhaji Oríyọmí. Ìyá.
Kò ní anabi jẹ gbèsè kó tẹ kú láyé.
Oh my God.
Ẹ ṣe, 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 ẹ ṣe. Nítorí ọ̀yàn fẹ́ rí wọ́n ti rí, ẹ máa lọ.
Nítorí fẹ́ gbọ́ ti gbọ́, ṣé ẹ gbọ́ báyìí? Ẹ ṣáà gbọ́ pé gbogbo ń tànà bí ìbéèrè lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kókó adùn ayé, Ọlọ́run ò fún.
Ebi pakú ni.
Ebi tó wá pakú, ebi pakú fífín fífín.
Ìyẹn máa jẹ bọ́.
Ah! Ọlọ́run o, ìwọ wá ń ṣàlù àlá lójoojúmọ́, wá ń bọ́ sórí awọ, wọ́n náà wá ń fa fìràkù tí ànábì fàfàfà tọ́lọ́run ò gbọ́ tiẹ̀.
Same thing.
Same thing ọlọ́run tó. Ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ jí. Àtẹ̀sùn àtẹ̀sùn débá fún wọn nílùú ìwásùn, alòkè fún wọn nílùú ìwájí, ẹ̀bọ lọ́ní kó wá ṣe. Ǹjẹ́ agogo kúwàjílà nílùú agogo kẹ́ ẹ lè jí láwùlẹ̀ láti ń pariwo, kẹ́ ẹ lè jí tiyètiyè lápapọ̀ ọdún ṣe gbé gbá dání tó gbé tò dání. Ẹ wá jí, ẹ wá doni tẹ́tẹ́, ẹ wá ń tò fún ètò tó nílẹ̀ tó kú ni àwọn ọmọ ẹ̀ kú lójú ẹ̀. Ah! Ní gbogbo ọjọ́ ayé ẹ̀ ló dẹ̀ fi ń béèrè ọmọ o.
Gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ó dùn wá, ó dà wá mùsùlùmí gan o. Kódà nígbà tí mo gbọ́, mo ń yọmi lẹ́kún, mo ń yọmi ojú lẹ́kún báyìí, mo ń sunkún báyìí ni pé ah, Ànábì Muhammad. Ṣùgbọ́n tábà ní ṣàbùsí, àwa la fà á, àwa la kọ́kọ́ fà á, àwa la tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba táwa sọ pé à ń sìn wípé wala tasubbu lẹ́zínà yad'una min dunillah. Àwa la tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ má bú àwọn tó ń pè nǹkan míì tí yàtọ̀ sí ọba Allah àti wọn. Tẹ́ bá ti bú títí wọn, àwọn náà má bú ti yín. Ọlọ́run dẹ̀ fẹ́ jẹ́ kí wọ́n bú òun ló ṣe sọ fún wa pé ká má bú àwọn náà. Ṣùgbọ́n àwa mùsùlùmí àti bú wọn bú wọn àti yẹ̀yẹ́ wọn débi pé àwa mùsùlùmí náà láti wọ́n ń tako ànábì àtúwájára ànábì ọ̀dẹ́bọ̀ wálé Akeem Babatunde òṣèré òṣèré burúkú láyé tàlìkì àmọ́ tiẹ̀. Ṣùgbọ́n máa block ẹ, you never see me and your generation again. Ṣùgbọ́n ìjà máa gbọ́ nìṣó. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa kó máa yẹ̀yẹ́ ànábì báyìí, but eléyìí gbọ́dọ̀ dópin. Eléyìí mọ́tò ṣe kí ni, ó mọ́tò dé òpin, ó mọ́tò dé òpin. Ìjọba bínú. Ẹ jọ̀ọ́, mo busy báyìí, máa pè yín padà. Ṣe bọ́, mo busy, ẹ fún mi ní some hours, mo busy báyìí, máa pè yín padà. Ẹ má gbàgbé o, wàá bá ní ìdí àgbà blood pressure, tètè kàn sí Yàrá Gàmbàrí o.
Yìí náà ló ṣe fẹ́ ọmọ ọdún 6 wo àmọ́ o. Bẹ́ẹ̀ tó pé kó lè bímọ yìí ló ṣe fẹ́ ọmọ ọdún 6 tó wá.
Àgbà high blood pressure, diabetes tó confam léyìí tó máa kí ọ̀rẹ́ pátápátá tẹ̀ ní gbúrú ẹ̀ mọ́, ọ̀dọ̀ Yàrá Gàmbàrí lẹ́ máa ti rí. Ọ̀dọ̀ Yàrá Gàmbàrí lẹ́ máa ti rí. Ẹ ti kàn sí Yàrá Gàmbàrí o.
So ó ti pẹ́ tànà bí ti ń fọwọ́ àríǹjì tó ẹ̀ lè ṣe ń kìsì ojú ara obìnrin ní Mẹ́kà. Dájú ojú ara obìnrin làwọn bí ń kìsì kìsì kó lè fẹ̀ kí ti bí lè ráyè wọbẹ̀. Pẹ̀lú gbogbo ìyànjú ẹ̀ náà, pàbó ló já sí. Ọlọ́run ò gbàdúrà ẹ̀.
Bad guy.
Ah! Ọlọ́run ò gbàdúrà ẹ̀ rárá. Ẹni tó lóun ò wá gbàdúrà ẹ̀ ní gbogbo ìran Yorùbá wá ń tò lẹ́yìn ẹ̀. Ẹ̀yin náà wá lọ ń béèrè owó.
Ṣẹ́nà ti gbọ́? Ṣe wọn pé àáfàá ló fa sábàbí? Ṣe wọn pé àáfàá ló fa sábàbí? Ṣẹ́nà ti gbọ́? Àáfàá ló fa o, àáfàá ló fa sábàbí o. Àwọn bàbá yóò ní fọ́tì kankan, àáfàá ló fa sábàbí.
So ẹ wá jẹ́ kí bá yín gbé láti ìbẹ̀rẹ̀ padà. So ẹ bá wa bẹ bàbá Olúwo kó jọ̀ọ́ torí tọlọ́run, kó fi àwọn onífà yẹn lẹ̀, kí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Alukurani tá a gbà fún, tí gbogbo wa ń tẹ̀lé Ọlọ́run, tí gbogbo wa gbà fún, ká tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, kí wọ́n jọ torí Ọlọ́run, kó bá wa fi gbogbo wọn lẹ̀. Ẹ̀ kóníkálùkù máa sin ẹ̀sìn tiẹ̀ gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe sọ wípé kí ni lakum dinukum waliya din. Àwa mùsùlùmí, ẹ jẹ́ káwa náà dẹ́ kọ́ ṣe Kìrìsìtẹ́nì. Bàbá yìí ó tún fi Ọ̀nìfẹ̀ wé Jésù, ó lójú Jésù lọ. Àwọn Kìrìsìtẹ́nì ò ṣe kí ni wọ́n ṣe wọ́n ọ̀rọ̀ táwa ń ṣe. Ẹ tún tún gbọ́, ẹ tún gbọ́ o.
Ọọ̀ni kò kí ń ṣẹgbẹ́ ànábì Muhammadu. Ọọ̀ni máa ní agboolé Odùduwà, Ọlọ́fin Àjàláyé, Ọlọ́fin Àjàláyé ló tún fẹ̀ kò pé méjì. Kò ṣẹgbẹ́ ànábì o, kò ṣẹgbẹ́ Jésù o. Ìgbàlá sì ń bẹ láàfin rẹ̀. Ìwọ tó ń lọ sáàfin ló mọ̀.
Ẹ gbọ́, kò ṣẹgbẹ́ ànábì o, kò dẹ̀ ṣẹgbẹ́ Jésù, torí pé kí ni àwọn Kìrìsìtẹ́nì dẹ̀rẹ́ àwọn ṣe sùúrù, àwọn dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ Alukur'an. So àwa mùsùlùmí, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká sọ di ogun. Ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run.
Hey, ó mà wá ga báyìí, ọba Olúwo tún ti tẹ̀ sójú àwọn oníṣẹ̀ṣe. A mà wá ṣe nǹkan lọ́wọ́ Olúwo yìí o. Ẹ̀yin èèyàn tún jájọ wo fọ́nrán yìí kẹ́ máa fèrò yín nípa ìsí comment.
Kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káalẹ́. Mo wá láti tún fún yín ní ọ̀rọ̀ ìyànjú, pàápàá nípa ọ̀rọ̀ ọba ní tí ń jẹ́ ọba. Àwọn ọba nìkan ni wọ́n ń bọ́ lọ́run jẹ́ orúkọ, ẹ̀ ń bọ́ Olódùmarè jẹ́ orúkọ. Àwọn ni wọ́n ń pè ní kábíyèsí. Kábíyèsí Olódùmarè, ọlá Ọlọ́run ni òun ló nípò yẹn. Olódùmarè ló nípò ọba, òun ni wàá máa yan ọba. Tó bá jẹ́ pé Ifá kọ́ ní yan ọba o, tó bá jẹ́ Fá ní máa yan ọba, Ọ̀rúnmìlà gangan tó jẹ́ bàbá Fá, ààrẹ ní ọkọ̀ yàn ní ọba. Tó bá jẹ́ Fá ní máa yan ọba, babaláwo ní ọ̀sọ́ rẹ̀ dọ́ba. Ṣùgbọ́n èèyàn máa gbé orí adé wá látọ̀ ọ̀run ni. Ọlọ́run ní máa ń yànyàn. Kò sí bí Ifá náà ṣe dá tó, ìbá àdáfáfẹ́ lómi, ìbá àmọ́ àdáfáfẹ́ lómi, ẹn tó Lódùmarè ti yàn látọ̀run, òun ó dépò ọba. Wọ́n á kí yín wọ̀ bọ̀, ọba ò sì gbọ́dọ̀ bọ nǹkan tí wọ́n bá ti ń sìn tàbí tí wọ́n bá ń bọ. Èmi ní ìsìn, ọlá Ọlọ́run ni mò ń jẹ, kí n pé mò ń bá àwọn ọba nìkan ní ń bọ́ lọ́run jókòó, ní ń bọ́ Lódùmarè jẹ́ orúkọ ọba. Kábíyèsí Olódùmarè nìkan ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlá rẹ̀ ló wá fáwọn ẹgbẹ́ ká máa lò lórí ilẹ̀. So gbogbo ọba wọ́n gbọ́dọ̀ máa jẹ́ àròlé Olódùmarè. Èmi ní ìsìn, èmi àròlé Olódùmarè lèmi. Èèyàn sì lè ga jù bá ń lọ láyé. Gbogbo nǹkan téèyàn lè ga, èèyàn ò lè ga ju kéèyàn.
Gbogbo àwọn mùsùlùmí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀ bàbá Olúwo kó fi wọ́n lẹ̀, kó jọ torí tọlọ́run o. Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n o, kó tẹ̀lé ọ̀rọ̀ Alukur'an.
Ju kéèyàn jẹ́ àròlé Olódùmarè lọ. Tí mo ṣe wá jẹ́ àròlé Olódùmarè yẹn, nǹkan míì tí a bá ń sìn, bíbọ o tàbí sísìn o, mi fẹ́ gbọ́ lẹ́yìn Olódùmarè. Olódùmarè nìkan. Kì í ṣe pé àgbà ọ̀dọ̀ ẹnìkan lọ sọ́dọ̀ Ọlọ́run. No, no, no. Olódùmarè nìkan ló tó sìn, ló tó bọ. Nobody is worthy of worship than God Almighty táwa ń pè lólódùmarè. Mo dẹ̀ tó ń fẹ́ rọ̀ yín, Ifá èèyàn kàn lè fi ríran kéèyàn fi di babaláwo ni. O ò lè fi ṣe nípa fẹ́ di pilot, o fẹ́ gba degree, o fẹ́ di pilot, o fẹ́ di engineer, astronaut. No, kò sí ní gbogbo yẹn, kò lè sọ ẹ́ di nítorí o lè fi Ifá. Tó bá lọ kọ́fá ní kó lọ ṣe babaláwo. Tó bá fẹ́ di babaláwo, máa lọ bẹ̀. Ṣùgbọ́n ibi tèmi gbé àwọn ọmọ tèmi lọ, èmi kí wọ́n máa di kán lọ kọ́ ẹ̀kọ́ ìbò, kán di engineer, kán kọ́ṣẹ́ ọwọ́, kán ṣe, torí gbogbo ọ̀rọ̀ ń pa ń wá ní tí ọ̀sọ́nù káàkiri tó fẹ́ lọ mọ́. Èmi dẹ́ dá fáńtèmi tí mi fi dá Ifá ni pé yín máa sọ pé kí a tún lọ bọ òrìṣà.
A máa sọ fáwọn èèyàn kí wọ́n lọ bọ òrìṣà. Ó ti tako tí ọba ti sánbẹ́ Olódùmarè nìkan ni kí wọ́n bọ. Ó ti tako ọ́fíìsì mi, ọ́fíìsì mi, ohun tí ń jẹ́ ọba Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọ́fíìsì ọba, àrólé, èmi jẹ́ àrólé Ọlọ́run, a jẹ́ pé ipò ọba nípò Ọlọ́run ọba. Kì í sì gbọ́dọ̀ gbogbo ohun tí wọ́n bá ń sìn, tí wọ́n bá ń bọ̀. N sọ pé mo kó ojú sí ẹni tí bá ń bọ̀ òrìṣà, ṣùgbọ́n èmi ní ìtọ́sọ́nà, èmi ní sọ fún yín pé má sìn, má lọ́dọ̀ mi, wọn è sin nǹkan míì, wọn è sì bọ nǹkan míì yàtọ̀ sí Olódùmarè ọba. Ó ní agbára tó pọ̀. Ogun ayé ò lè borí èèyàn tí wọ́n bá ń sin Ọlọ́run ọba nìkan. Gbogbo ogun tí a gbé tì mí, àwọn tí a gbógun náà, wọn ò tó bẹ́ẹ̀. Òbí bàbá ńlá wọn ò tó bẹ́ẹ̀. Kò tí ì sí oṣó àjẹ́ èmi rè láti gba mo ti dọ́gba yìí tí mo sì dúró tọlọ́run tó lè borí mi. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o, ẹ láyọ̀, Olódùmarè ọba ń gbé yín ga.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.